Ọlọ́gbọ́n ayé kan ò ta kókó omi sétí aṣọ, ọ̀mọ̀ràn kan ò mọyé ìpẹ́ ẹlẹ̀ lárìnà kákan òrìnà títí débi ilẹ̀ tó dópin. Adé fúnjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́ níjọ́ tí ń lórí ọ̀pẹ lọ́ọ̀rẹ́ kọ́gbọ́n kọ́ sí.
Wọ́n ní ó yẹ ká lè rojọ́ olóore fáráyé níwọ̀nba àgbà tá a ti lè rojọ́ òsìkè ẹ̀dá fún yàn.
Kò sẹ́ni kankan tí ò lè ṣàbúrú sẹ́ni kankan. Sórí ọmọ ìyá méjì èyí tó jẹ̀gbọ́n tó bá rò títí ó lè pàbúrò.
Sáàrò mẹ́ta mọ́ dẹ́bẹ̀ nù ni o ti dáwó tó o bá mọ̀ fáàkì ẹ̀ tí ọkọ̀ ń fa kékeré.
Mọ̀ sínú mọ̀ síkùn òun náà ń pè láwo.
Kábíyèsí ẹ̀ wá sọ̀rọ̀, ṣé bẹ́ẹ̀ tí mo wò náà rè ni balógun ogun yìí mọ̀ ń wọlé bọ̀ rè.
Èmi lẹ̀ ń pè mí sí kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Ayé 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 ayé.
Àyàyàyà lẹ sọ ẹyẹ yakuya bẹ́ẹ̀.
Sẹ́yìn gbọ́ nǹkan ṣé bọ́ọ̀bà yín ni.
Ekuni umavi.
Ẹ ń bá sọ̀rọ̀ àsẹ́yìn lẹ́yìn ẹ̀yìn ni ó máa wà ó.
Kábíyèsí wọn ni ọba fani gbólóhùn, ẹ̀yin lẹ̀ ń tẹ́wọ́. Kí ló dé sẹ́yìn tí ń ṣe wọ́n sọ wípé kí wọ́n mọ̀ rí iná, kí wọ́n gba ifá lọ́wọ́ ifá láti bá sọ̀rọ̀ ni.
Èmi ni kónkó ló bá sùúrù tu ẹni àti igbó títí rẹ gbangba ẹ̀bìtì wo bí òwú sí ọkọ̀ kẹlẹ́ ọlẹ́rù tí ò tóbi tí wà gbalagbà lọ́rùn kúkú ndùkú ajígbàgẹ́gùn àwọn àlọ́ egbò tí tari ojúgun rárá ẹ̀bìtì wo bí òwú sí ọkọ̀ kẹlọ́lá.
Wọ́n sọ̀rọ̀ o, àbí kí n tẹ gan orí ìsọ̀lẹ̀ ni.
Ọgbọ̀n eré tèmi sọ́lẹ̀.
Mo fẹ́ ọjọ́ ọkọ ẹ̀ dọ̀la.
Olórí ibú. Orí rò pé. Ta ló yẹ kókó náà síwájú kó bẹ́ẹ̀ rí? Àbí kí ni mo sọ fún ọ fún?
Yé bàbá.
Gbogbo ọmọ káàró òjìrè bí pẹ̀kú dédé àkókò yìí níbikíbi tí a bá ti láǹfààní láti ti máa wò mí, láti máa gbọ́ mi. Àkàndọ̀rọ̀ Awíkonko yín náà ni o, Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ nbọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe ẹ̀kẹ́ ọmọ adó fọ́ tilé gbọ̀ngbọ̀n òtítàlẹ́ ọmọ arẹ́rù mẹ́sọ̀ ayéré ọmọ yẹ́kóyẹ́kó ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹ́dòyẹ́dò yín tó fún pin bí ẹ̀gbọ́n owó rèé ọmọ yẹnuyẹnu. Àná Olódùmarè ní fi sílẹ̀, wàhálà àti ìdààmú ò ní dé bá wa. Ṣé ẹ gbàgbé níbi arókò tì sí ni ajé àfàbọ̀ sí lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀bú, Ọọ̀ni tilé Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́. Lóòótọ́ ọpẹ́ mi kí n tó dá sí i, ṣùgbọ́n mo pẹ́ lẹ́yìn kí n lè bá a pẹ́ láyé, torí pé ìwà wàrà òṣèré dà lórí ìkọ́ òye làgbà wò á kọ́kọ́ wo sàkún kí ni tó ṣẹlẹ̀ gan-an, á wò ó délẹ̀délẹ̀. Àwòdélẹ̀ mi ni mo fi sọ wípé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ìjà là á parí, dúkù kọ́ dúkù lélẹ́yìí tí ń bẹ ńlẹ̀ yìí kì í ṣèjà dúkù lórí ìtàn sí ni. Èmi ọ̀gbá tiẹ̀ wọ ọ̀gbá tèmi ní bẹ ńlẹ̀ yìí. Òye sì yé mi pé kò sẹ́ni tó lè yanjú ń ọ̀gbá tiẹ̀ ọ̀gbá tèmi náà, kò sẹ́ni tó lè yanjú ẹ̀, torí pé kò sẹ́ni tó lè dá ìtàn padà fún ọ̀tún tàbí dá ìtàn padà fún òsì. Ọ̀tún ọ̀gbà tòsì, òsì ọ̀gbà tọ̀tún, a sì lè gba tara wa tá yóò fi dọ̀run. Gbogbo ohun tó délẹ̀ yìí, Ọ̀yọ́ nìkan náà ló fà á. Ọ̀yọ́ ló fà á. Ọ̀yọ́ ló dá gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ ìkalẹ̀. Àwọn tí wọn ò ní kò rẹni níjànú ń ló pilẹ̀ ọ̀rọ̀ yìí, àwọn onítànkìtàn. Bẹ́ẹ̀ bá rí ọ̀rẹ́ mi òǹpìtàn nílẹ̀ Ìbàdàn, ẹ bá ń wí fún un pé gbólóhùn tó fi sọwọ́ sí mi mo gbọ́ o, torí pé bówe bá jòwé ẹni bàbá lè sọ̀rọ̀ èròjà ń bá níní. Kámọ́jà kámọ́jà, kámọ́rẹ́jẹ̀ kámọ́rẹ́jẹ̀, àgbọ̀nrín sùn sí tí àrò ọlọ́dẹ lọ́dún kọ̀la. Bàbá yà rẹ́jẹ̀ láàrẹ́jẹ̀ o, torí pé gbogbo ara jákọ́ ló lè gbà á. Kéegun ọwọlé láàjìn kájọ́ ọmọ lè gbó. Béèyàn bá ń tan rẹ̀ lókù, àjà ò gbó. Ṣùgbọ́n ọjọ́ ọ̀rọ̀ kọ́ lọ́jọ́ èsì.
Ẹ jẹ́ ń dé pẹkẹ mọ́kùlà eléyìí o, because mo gbá àwọn ọ̀rọ̀ tó sọ, ẹ má tí ì jẹ́ ń lọ lórí ẹ̀. Ẹ já sọ̀rọ̀ tí ẹ já pa kobo yẹn, ká sẹ́ kobo yẹn, ká sẹ́ kolé yẹn lórí, ká sọ̀rọ̀ nípa tí Ọ̀yọ́ àtàláàfin. Ọjọ́ Jímọ̀ ní bàbá Ìjẹ̀bú parí ìjà. Ọjọ́ Sátidé ntọ́yọ́ Legacy gbé jáde kọjá bẹ́ẹ̀, ṣùgbọ́n ó lè má yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Olówe mòwe, ọ̀rọ̀ tó sì kọ ó nítumọ̀. Bá a bá ń tanra wa tá a láàrónú débẹ̀ lọ́yà kù kí lọ́yọ́ Legacy kọ. Kábíyèsí Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé one, ikú bàbá yèyé, the paramount custodian of Yoruba culture and tradition. When people cannot handle your light, they will try to dim it, even recruiting others to help. They are not united by love or friendship. Can you imagine that? They are not united by love or friendship, but by their discomfort with your strength. Think about it. You are so significant that they need a crowd just to stand against you. That is not a sign of your downfall. It is a confirmation of your power. Good day to the powerful you. Àwọn tí wọ́n ń tan Aláàfin Ọ̀yọ́ rèé o. Torí nígbà tẹ́ sọ̀rọ̀ tí ó jẹ́ wípé ọ̀rọ̀ àkàndọ̀rọ̀ Awíkonko nìkan lẹ́ẹ̀mú mọ́nu. Àṣejù máa yẹn tiẹ̀ ti pọ̀ jù, wàhálà ẹ̀ ti pọ̀ jù, ṣé kò fẹ́ kán parí ìjà ni? Wọn ò lè parí ẹ̀. Ó wù wá kí wọ́n parí ẹ̀, ṣùgbọ́n level tí Ọ̀yọ́ gbé sí kì í ṣe level tí ìjà ti máa ń parí. Ká ní ó gbọ́n mi ó tẹ̀ mí lásán ni tí ń bẹ ńlẹ̀ ìbádùn sọ oríṣiríṣi òkú ìtàn tí wọ́n ń wú jáde, ọ̀kànbí kan abọ́ rẹ̀ lẹ́nìkan, ẹnìkan ìsọmọ Odùduwà, ẹrú lẹ́nìkan, all those things kò lè jọ parí. Ẹ̀yin lòun wọ́n bá bọ́lẹ̀ kì í ṣe kójọ mọ́. Apart from that, ká sọ pé ẹ̀yin lòun ni àyàn máa ń bẹ̀bẹ̀ sọ́ọ̀rì, ẹ má bínú, ìgbà tínú ń bí mi ní ọ̀jẹ̀ mọ́ tí mo inú ló bí mi débẹ̀, ẹ̀fọ́ wọnú tá a pé áá à ń sẹ́lọ̀ nǹkan ń dáríjì ni. À ń bọ̀sibọ́sì àwọn èèyàn lẹ́ran ara, bí wọ́n bá mú èèyàn bí ó tètè gbà, bí wọ́n bá mú ọbẹ̀ èèyàn ọmọ pé nira ń bẹ ń bẹ̀. Now, ṣé bẹ́ẹ̀ gbọ́rọ̀ tí Ọ̀yọ́ Legacy sọ? Ìkànnì àwọn ọ̀rọ̀ tó sọnù o, àwọn míì tó sọ kò tí ì kan bíbá yìí ni o. Now, ẹ já wo lẹ́tà tí bàbá Kẹ̀sìntìn tí àwọn táwọn fi ta. Sir Dr. Kessington Adébùkúnọlá Adébútú, CFR, oríṣiríṣi oyè wọn, Ọ̀dọ́lé Oòduà of the source, Ọ̀dọ́lé Oòduà of the source, message of unity to our Imperial Majesties, the Ọọ̀ni of Ife and the Aláàfin of Ọ̀yọ́, by Sir Dr. Kessington Adébùkúnọlá Adébútú, CFR, Ọ̀dọ́lé Oòduà of the source, on the occasion of my 90th birthday breakfast meeting. Birthday breakfast meeting. I read, Your Imperial Majesties, today, as I mark 90 years of divine grace and service to humanity, I consider it that highest honor of my lifetime to host these two most revered royal pillars of our great Yoruba civilization, the Arole Oduduwa, the Ooni of Ife, and the Ikú Bàbá Yèyé, the Aláàfin of Ọ̀yọ́. It is indeed an act of God. I therefore pray we make a huge success of it. Amen. There is no gainsaying it. Both Your Imperial Majesty sit upon the two thrones That are not merely seats of tradition, but the symbols of the very soul embodiment and continuity of the Yoruba nation. Thrones that encompass the wisdom, courage, and destiny of our people. For generations, history has whispered of rivalry between Ile-Ife and Oyo. Bàbá Kessington fúnra lára wọn confirm ẹ̀. History has whispered of rivalry between Ile-Ife and Oyo, two sacred centers of our collective origin and power. Origin and power. Ìkan jẹ́ orírun, orísun, origin. Ìkan lòjọba, ó lágbára. Sáwà gbélé tó lòjọba tó lágbára lé orí orísun ni. Àárín ni ò tí ì yé wa, n ti ń dájà lẹ̀ gangan nù, n tí ò fi lè jọ parí nù. So, origin and power, yet beneath those whispers lies a deeper truth that both of you are branches of the same sacred root, Oduduwa, and the strength of that root depends on your unity. My fathers and brothers, if the Ooni and the Alaafin stand together, shoulder to shoulder, heart to heart, the Yoruba will rise again in glory. It is possible. They can stand together shoulder to shoulder, not heart to heart. Àwọn tó yé yé mọ̀ nǹkan tí mò ń sọ pa ẹ̀. So, Yoruba nation will rise again in glory. The drums of harmony from Ife and Oyo will echoes across Ijebu, Ekiti, Ondo, Egba, and beyond, binding us once more as one Oòduà family. Let us therefore silence the echoes of discord and awaken the spirit of unity, progress, and leadership that our ancestors bestowed upon us. The unity between you is not only the unity of Yoruba land, it is the unity of Nigeria, and indeed the unity of the entire black race. This is only possible if we can put foot down and always ensure the dog wags the tail and not vice versa. At 90 years of age, I have seen many seasons of glory and of grief, but I wish to see before I take my final bow a new dawn, where the two crowns of Oduduwa shine together as one radiant light, guiding our people into a future of dignity, peace, and prosperity. May the meeting of this morning sow the seed of everlasting brotherhood between your imperial majesties. May posterity remember that on this day, under the watch of elders and ancestors, the sons of Oduduwa clasped hands in unity. May Ife and Oyo be one. May Oodua be one. May Nigeria be great. May Africa rise with esteemed reference and love, Your Majesty. Signed, Sir Kessington Adebukunola Adebutu, OON, OON, CFR, KJW, FISM, FNIJ, FGPS, FAMEDS. Ntí bàbá wa Kessington tí wọ́n kọ rèé o. Kí wá làwọn bàbá wa Àrólé Odùduwà fi dá wọn lóhùn? Ọ̀dà ntí àwọn fi dáhùn lélẹ́yìí o, ń bọ̀ o.
N tí àwọn fi dáhùn rèé o. Ọọ̀ni Aláàfin meeting Lagos create joint council for Yorùbá unity. Ẹ jẹ́ n ka ìwé tí wọ́n. Press release. Ọọ̀ni ẹ̀dín ẹ̀ ní o. Ọọ̀ni of Ife and Aláàfin of Ọ̀yọ́ reaffirm unity and peace in Yorùbá land and in historic meeting. Date 24th October 2025. Venue, Eko Hotel, Signature Building. In a landmark meeting held today at a breakfast meeting to commemorate the 90th birthday anniversary of Odoli Oodua, Sir Dr. Kessington Adebukunola Adebutu, CFR, two foremost royal institutions of Yoruba land, the throne of Oduduwa in Ile-Ife and the Alaafin stool in Oyo, came together in a renewed spirit of peace, unity, and progress. A gbàdúrà pé kó rí bẹ́ẹ̀. His Imperial Majesty Ọọ̀ni of Ife, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì CFR, and His Imperial Majesty Aláàfin of Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, met in a warm and cordial atmosphere to reaffirm their shared commitment to the unity and advancement of the Yoruba people. The meeting, which was convened by Sir Adebutu and attended by notable traditional rulers, eminent Yorubas, leaders and cultural custodians, focused on strengthening interkingdom cooperation, promoting harmony, ìyẹn kọ́ o, promoting harmony among Yoruba sons and daughters, and upholding the sacred values of mutual respect and brotherhood bequeathed by the forebears of the Yoruba race. After extensive deliberations, both monarchs jointly agreed to 1. Sustain continuous dialogue and collaboration between two ancient thrones of Ife and Oyo. Lọ́nà wo lélẹ́yìn ó fi possible? Ta ni ó bẹ̀rẹ̀ rẹ̀? Bó ni wọ́n ṣe ṣe? Bó ni wọ́n ti máa ṣe? Ṣébì kan láfi venue sí ni, àbí wọ́n máa rotate ẹ̀ láàrin ara wọn? Ṣé wọ́n máa ṣe lọ́yọ̀ọ́, wọ́n máa ṣe ń Ifẹ̀, àbí wọ́n máa ṣe ní neutral place? How? Two, establish a joint council of Yoruba unity to promote peace building, cultural preservation, and socio-economic development across Yoruba land. Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. Three, encourage all Yoruba traditional rulers and leaders to emulate this spirit of togetherness for the collective progress of the Yoruba nation. Four, appeal to Yoruba sons and daughters worldwide to embrace unity and work collectively for the advancement of their homeland. That is, ìjọ táwọn Ọ̀yọ́ bá gbà wípé Ilé Ifẹ̀ làwọn ti lọ, ilá kankan ò gbọ́dọ̀ ga ju nírè, ọmọ kankan ò gbọ́dọ̀ tóbi ń tóbi ju bàbá rẹ̀ lọ, kópò ní bàbá bàbá òun. Eléyìí ò ní ṣe ṣe. Tẹ́lẹ̀yìn bá ti kú òun bẹ̀, àá, kí ló dé? Kí ló dé tí àlàáfíà òfin ní ìjọba? The Ọọ̀ni and the Aláàfin jointly prayed for enduring peace, prosperity and divine guidance for Yoruba land, Nigeria, and the Africa continent at large. The historic meeting concluded with an exchange of goodwill and royal blessings, symbolizing a new dawn Of fraternity and cooperation between the two referred thrones. Signed, Ọọ̀ni of Ife, His Imperial Majesty Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì CFR, Aláàfin of Ọ̀yọ́, His Imperial Majesty Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé. Witnessed by Sir Dr. Keshinton Adébùkúnọlá Adébútú CFR, Ọ̀dọ́lé Oòduà of the Source. Issued by Ààrẹ Dr. Kọ́lá Oyèfẹ̀sọ, LGPS Secretary, Communique Drafting Committee. Ọ̀rọ̀ bàbá wa, bàbá Ìjẹ̀bú, àti èsì àwọn ọba méjèèjì nù. Ẹ ti rí wípé ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ ni lójú, èèyàn ní òwò bíi tá a wà. Bàbá Ìjẹ̀bú, ìbáyín o, ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ẹ ti dàgbà, ẹ dàgbà àyà, ẹ ti wálé ayé, ẹ ti rílé ayé wá, ẹ ti ráyé gbé, ẹ ti ráyé lò, ẹ ti yẹ ráyé ṣe. Kò sí ní téèyàn ń dà láyé tẹ́ ẹ ti dà, kò sí ní téèyàn fẹ́ jẹ́ láyé tẹ́ ẹ ti jẹ́, kò sí ní tẹ́ ẹ tún fẹ́ jẹ́ tẹ́ ẹ lè jẹ́, kò sí ní tẹ́ ẹ fẹ́ ṣe tẹ́ ẹ ní ṣe, kò sí ní tẹ́ ẹ tún fẹ́ dà tẹ́ ẹ lè dà. Àfọlá yín tọrọ, àfàgbà yín tọrọ, gbogbo ń tọrọ mẹ́ pápátá ẹ̀kọ́ ni. Eléyìí tẹ́ ẹ ṣe ti wà nínú ìtàn ayérayé, kò lè parẹ́, kò sí ní tí ó parẹ́, but very very unfortunate. Mi ò ṣépè o, òye yé mi pé kò lè work. Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò, ẹ jẹ́ kí n yá ìṣẹ́jú 2 nínú ìṣẹ́jú yín. Tí n bá padà dé, wọ́n wàá sọ̀dí fún yín. God bless you.
Ẹ káàbọ̀ sí Emeritus Global Resources and ICT Limited. Nínú iléeṣẹ́ wa yìí, a máa ń ta fóònù, a máa ń ra fóònù, a máa ń ṣe swapping phone, gbogbo anything tó bá jẹ mọ́ fóònù àti laptop, àwọn oríṣiríṣi gadgets tẹ́ mọ̀ bíi iPhone, Samsung, Infinix, Oppo, Tecno, Redmi, gbogbo wọn pátápátá ló wà, àti àwọn laptops oríṣiríṣi bíi MacBook, bíi Dell, bíi HP, oríṣiríṣi gbogbo ẹ̀ náà ló wà níbí báyìí. A tún máa ń ta oríṣiríṣi phone accessories tó jẹ́ ojúlówó tí kò dẹ̀ wọ́n rárá rárá. Níbí o, a tún máa ń ṣe training fún àwọn èèyàn, oríṣiríṣi àwọn èèyàn, àtọmọ kékeré àtàgbàlagbà, torí oríṣiríṣi irinṣẹ́ la ní tó wà òkè dáadáa, tó dẹ̀ jẹ́ irinṣẹ́ ìgbàlódé, àwọn state of the art equipment tó yẹ pé ẹ lè má lè tètè rí níbòmíì. Ibo lẹ ti máa rí o? Emeritus Global Resources and ICT Limited. Fóònù tẹ bá rà ń bí báyìí, ojúlówó ni, ẹ̀dínwó náà dẹ̀ ni ló máa bá dé anytime. A máa ń ta mọ́tò, any car tẹ bá fẹ́ rà, tẹ bá fẹ́ tà, bóyá ẹ fẹ́ tà ni àbẹ fẹ́ swap, anything that has to do with swapping, easy buy also, bóyá ẹ ra nǹkan, ká ra nǹkan sìn, ká sanwó ẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀, ká lè máa gbé lọ lójú ẹsẹ̀. Emeritus Global Resources and ICT Limited nínú OAU Central Market, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, Ilé Ifẹ̀, àti Mayfair Roundabout ní Ilé Ifẹ̀ yìí náà. A ní branches ní Ìbàdàn, a ní lọ́ṣogbo. Ọwọ́jà wa ó dé káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Anywhere tẹ́ bá ti need any of our services, lójú ẹsẹ̀ òun lẹ máa rí wa, lẹ máa rí àwọn representatives wa tó máa bá yín gbà. Àwọn oníṣẹ́ tó wà níbí kò ń ṣe olómùlómù o. Eléyìí tó ṣe pé ó máa sọ nǹkan tó ṣe fóònù ẹ gangan ká tó fọwọ́ kàn, kò kí ń ṣe bóyá guessing ẹ kíní kan ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Tó bá ṣe rí gẹ́lẹ́ náà lẹ ṣe máa bá l'Emeritus Global. Very fast, very efficient, very affordable. Àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Phone number ọ́fíìsì yìí tẹ́pẹ́ lè pè wá at any point in time, 08101795519. Lẹ́ẹ̀kan sí, 08101795519. Òun náà lè rí lórí screen yín, lórí móhùnmáwòrán yín bá a ṣe jọ ń sọ̀rọ̀ yìí. Ẹ ṣeun gan, a máa retí láti dòwò pọ̀ pẹ̀lú yín.
Emeritus Global Resources and ICT Limited. Ibi tá a bá pè lórí ẹnìkan kì í fi bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Èdùmàrè ló gbé iléeṣẹ́ Emeritus Global Resources and ICT Limited sókè téńté níbi ká ta ojúlówó fóònù alágbèéká tó jẹ́ alálòpẹ́pẹ́pẹ́. Wọ́n ta phone accessories bíi screen àti screen guard, quality battery, phone casing, charger, pouch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tó fẹ́ ra laptop tó fini lọ́kàn balẹ̀, ẹ máa ríra lọ́dọ̀ Emeritus pẹ̀lú àwọn ẹ̀yà ara laptop tó jẹ́ ojúlówó. Bí fóònù tàbí laptop yín bá wá ń ṣòjòjò, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ẹnjìníà tí ó bá yín túnṣe ní kíákíá ti wà ń kalẹ̀. Ẹni tó fẹ́ kọ́ nípa bá a ṣe ń ṣe fóònù àti laptop, ẹ lọ ṣe training lọ́dọ̀ wọn. Iléeṣẹ́ Emeritus ń ṣe.
Easybuy kẹ́ ra fóònù kẹ́ máa sanwó díẹ̀díẹ̀. Wọ́n swap fóònù àlòkù sí tuntun. Bẹ́ẹ̀ sì fẹ́ ta fóònù tàbí laptop yín, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wọn o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò tuntun nẹ́nẹ́ tó fi mọ́ ẹ̀yin tẹ́ fẹ́ ta èyí tẹ́ ń lò tẹ́lẹ̀, Emeritus Global Resources and ICT Limited ní ẹ máa lọ tààràtà. Bẹ́ẹ̀ bá ti dé Campus Gate OAU, ẹgbẹ́ ọ̀kadà tó ń lọ sí Central Market, ẹ béèrè Emeritus Global, adjacent MTN office ni wọ́n wà, OAU Campus, Ilé Ifẹ̀. Ẹ tún lè kàn sí wọn ní orí Olókun roundabout níbi tí Foreign Links House wà tẹ́lẹ̀, Mayfair, Ilé Ifẹ̀, nípìnlẹ̀ Ọ̀ṣun. Telephone 08101795519. Emeritus Global Resources and ICT Limited, òkèlẹ́wà, ẹ ò ní jábọ́ o.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò wa pẹ̀tùkú dédé àkókò yìí òun bìkíbi tẹ́ bá ti láǹfààní láti máa wò mí, láti máa gbọ́ mi. Ọ̀dọ̀ bàbá wòlíì Reuben Àìkọ̀rẹ́, ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì Prophet Reuben Àìkọ̀rẹ́. Bàbá, mo kí n pẹ́ kú kalẹ̀.
Ẹ ṣé, olóòtú.
Oríṣiríṣi nǹkan lẹ̀dá máa ń dojú kan lé ayé. Ìkan nínú ẹ̀ là ń pè ní ogun ojú kan. Bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí a pè lógun ojú kan, wọ́n fẹ́ kẹ́ bá mi sọ níwọ̀nba, irú ogun wo là ń pè lógun ojú kan? Bákan náà, ọ̀nà wo la lè gbà bọ́ kúrò nínú ogun ojú kan?
Ogun ojú kan jẹ́ ogun amúnilẹ́rú, ogun amúnisìn, ogun afàsìkò ẹni ṣòfò. Ibikíbi tí wọ́n bá ti ń fi ogun ojú kan bá èèyàn jà, èèyàn máa sáré, yóò máa gbìyànjú, yóò máa làkàkà, yóò máa ṣe gbogbo ipá tó lè ṣe, ṣùgbọ́n àṣeyọrí ò ní sí ńbẹ̀. Ẹnikẹ́ni tí ogun ojú kan bá ń bá jà, ń tẹ́ ṣàkíyèsí ni pé yóò máa ṣiṣẹ́ bí erin, yóò máa jìjẹ ìlérí, yóò máa kówó ńlá jọ, ṣùgbọ́n kò ní ní tí ó fi ṣe. But ogun ojú kan, ó dàbí atẹ́gùn tí èṣù ń fẹ́ tàbí tí ogun ìdílé ń fẹ́ sí ni. Ogun yẹn ló dé bá Abrahamu, ogun ojú kan. Ogun ojú kan yẹn la máa ń pè ní ogun àníjẹ́ kó lọ, ogun amúnilẹ́rú, ogun àníjẹ́ kó nídàgbàsókè. Ó dàbí ọmọ kékeré tá a bí, ó yẹ kó máa wọ́, kó máa rákòrò, kò rákòrò.
Kò ní kúrò lójú kan. Tí ì rà.
Ó yẹ kó dìde mọ́ nǹkan, kò dìde.
Ó yẹ kó dìde mọ́ nǹkan. Kò dìde. Ó yẹ rìn.
Ó yẹ kó máa rìn, kò rìn.
Kò tí ì rìn.
Ó yẹ ó sọ̀rọ̀, kò sọ̀rọ̀. Ogun ojú kan ni o.
Kò ní lè kúrò lójú kan.
Kò ní lè kúrò lójú kan. And then àwọn kan wà tó máa ń ta ọfọ̀ ogun ojú kan náà sí, tó yẹ pé wọ́n á kàn rán ọfà stroke sí wọn ni. Ìmí Láti dá wọn gúnlẹ̀.
Láti dá wọn gúnlẹ̀.
Ìmí àìsàn tí wọ́n kàn máa wádìí wádìí tó ní rí, òun náà fi ń dà. And then gbọ̀n bá tarú nǹkan bẹ́ẹ̀ sí yàn, èèyàn wà lójú kan. Ẹlòmíì, iṣẹ́ tó ń ṣe, ó yẹ kó láṣeyọrí, ó yóò nígbèga, kò nígbèga.
Ẹlòmíì, kó tó di pé yóò ní gbègán láti kú níbi tó wà yẹn bọ́ síbòmíì, wọn ò ní jí ó lè kúrò.
Tó wà lọ bòmíì. Bẹ́ẹ̀ ni. Ẹlòmíì, ìrìn àjò ló wà lóòótọ́, ṣùgbọ́n ogun ojú kan láti lù ú ibi ó ti kú ò, láti ìletò tó ti kú ò, láti family tó ti kú ò, wọ́n ń fi ogun ojú kan monitor ẹ̀. Àwa máa sáré, a máa ṣe gbogbo tó lè ṣe, kò ní rí ṣe. Ogun ojú kan ni. Now, ẹni tó gun ojú kan bá ń bá jà, ọ̀nà àbáyọ wà, òun ni Jésù. Ó lè yanjú ẹ̀ nípasẹ̀ wòlíì tọ́lọ́run bá fi rán, torí wòlíì ti pọ̀ nú ayé. Gbogbo ara ti bá wòlíì mi pàdé. Àwọn kan ní àwọn ti bá pàdé, mo ti bá pàdé.
Àwọn tí Bíbélì sọ̀rọ̀ wọn ń bẹ nínú ayé.
Bẹ́ẹ̀ ni. And then n tó wà ń bẹ̀ ni pé ìrírí tá a bá ti ní yóò jẹ́ àmọ́ bá a ṣe wùwà, bá a ṣe dí pẹ̀lú ẹni tó nírú èrè tá a ní. Ìgbà míì wà tó yẹ pé ẹni tí ò lè rí tá a ní, wòlíì tí ò lè rí tó dẹ̀ sọ̀rọ̀ ẹ fún, kò fìgbà kan lè rí yẹn rí, yóò kàn máa wò ni.
Nígbà tí ò yé.
Ṣùgbọ́n Jésù ó ti fi rán àwọn kan. Nínú àwọn tó fi rán ni mo wà. A pọ̀ bẹ́ẹ̀ o, kì í ṣèmi nìkan o.
Láìmọye.
Ṣùgbọ́n n tá béèrè rí, kí ni à ń béèrè pé kí lọ́nà àbáyọ? Àwọn èèyàn tá à ń gbọ́rọ̀ yìí, tá a wà lógo ojú kan, ṣáà ṣe tán fọ́nà àbáyọ?
Láti bọ́.
Ṣé à ń wá ojútùú sọ́nà àbáyọ? Tá a bá ń wá ọ̀nà àbáyọ rèé, ẹ já wojú Ọlọ́run lórí tí ń ṣe wá. Kí ló ń ṣe wá? Ẹ já wojú Ọlọ́run. Ìgbọ̀n fẹ́ ìgbọ̀n bí kán tó bí Jésù láti sọ pé Jésù ni ó máa jẹ́. Àsọtẹ́lẹ̀ wá látọ̀run pé Jésù ni ó máa jẹ́. Àǹdẹ́gbọ̀n bí orúkọ yẹn náà ń pè ó wá túmọ̀ sí pé tá a bá wojú Ọlọ́run, ọ̀nà wo lè tọ́ láti kúrò ní ogun ojú kan, á dẹ̀ lè bọ́.
Nípa ìwádìí, nípa àsọtẹ́lẹ̀.
Nípa Kí lọ́lọ́run wí?
Ẹ bàbá, ẹ máa sọ wípé ẹ máa sọ wípé kò di dandan ìgbà táwọn èèyàn bá fojú kàn yín kí wọ́n tó wá ojú Ọlọ́run. Pé ẹ máa ń sọ̀nà fún èèyàn lórí fóònù. Ẹ bá ń sọ fún wọn, kẹ́sì sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n bá yín sọ. Ẹ mọ̀ tábà ní ká sọ̀rọ̀, a ní lè ṣàlàyé ẹ̀ tán bí wọ́n lè láǹfààní àti
Bẹ́ẹ̀ni, ìdá kan gbogbo àwọn tí wọ́n máa ń pè mí tí wọ́n ní ẹ̀rí through page yìí àti káàkiri, Ẹ̀ ọmọ ń pè mí lórí fóònù. And then bá pè mí, ń sọ fún ọ, á dẹ̀ ṣe ń tọ́ lọ́n bá wí. Ọlọ́run ọdẹ gbọ́, ẹ̀yin náà Ọlọ́run ọgbọ́ tí ẹ kú olójú kan.
Àmín. Àmín.
Gbogbo ọmọ yín tán dè mọ́lẹ̀, wọ́n kú olójú kan.
Àmín.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ pè mí sí rè lórí WhatsApp: 07084742061, 07084742061.
Nọ́mbà bàbá wòlíì náà lélẹ́yìí lẹ́ẹ̀kan sí: 07084742061. Àlàáfíà ní fún yín. Ẹ káàbọ̀ padà. Now, ẹ ti rí i pé ẹni ọ̀fà dáná dé àjànàkú, ó gbìyànjú ọ̀ṣáájú ọbẹ̀ ẹran ló lọ yà lágídí, lọ yọ lórí kunkun, ló lòun ọ̀fẹ́ wálé. Bàbá wa Adébútú Kẹ̀sìntìn tí wọ́n pe àwọn méjèèjì, àwọn ọba aládé wa méjèèjì nínú ọlá ńlá wọn gẹ́gẹ́ bí àgbàlagbà, bàbá 90, àwọn kábíyèsí wa méjèèjì, ẹnìkan 51, ẹnìkan 50. Lóòótọ́ ni Aláàfin pe bàbá Ìjẹ̀bú ní bàbá ẹ̀gbọ́n wa. Irọ́ o, ẹ̀gbọ́n bò ó? Ìyàtọ̀ 40 years ó tó yàn bí lọ́mọ. Kò sẹ́gbọ̀n bẹ́ẹ̀ rárá rárá, kò sẹ́gbọ̀n bẹ́ẹ̀, kò sẹ́gbọ̀n bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n wa bò ó, bàbá Adébútú Kẹ̀sìntìn, bàbá ni Ọ̀ọ̀ni ń pè wọ́n, Aláàfin ní ẹ̀gbọ́n wa tí wọ́n ń sọjọ́ bí. Ok, ìbẹ̀yẹn kọ́ là ń lọ. Níbi tá à ń lọ ni pé láti ẹ̀ ti sọ wípé ok o, àyájọ́ ọjọ́ òbí mi, mo ti dàgbà, mo rí ìrírí, mo ní ìrírí, mo ti rí dídùn, mo ti rí kíkan, mo ti rí dídùn, mo ti rí kíkorò, mo mọ̀ táyé ń jẹ́. Tí n bá lè rélé ṣe ìbádùn mọ́ mi nù. Bàbá Ìjẹ̀bú, to God be the glory, ẹ ti rélé ṣe. Alágẹmọ yìí ti bí mẹ́ àìmọ́jó ń bẹ lọ́wọ́ ọwọ́ ọmọ alágẹmọ. Àìmọ́jó yẹn, Ọ̀yọ́ ni yóò ti wá, Ọ̀yọ́ ló ti ń wá. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko tún sọ wípé Ọ̀yọ́ ni yóò ti wá, torí wípé ntí Ọ̀yọ́ ó gbìn sínú bàbá kò ní kéré o. Oríṣiríṣi òkò ló ń lọ lọ́yọ̀ọ́. Tá a bá bẹ̀rẹ̀ sí ní báyìí mú gbogbo ẹ̀ jáde nísìnyí, ẹ mọ̀ wípé àríèrè sọkọ́ Awíkonko rí nǹkan tó ń rí tó ń sọ kó tó máa wí. Ṣùgbọ́n ẹ jẹ́ n fi eléyìí ṣe ìrẹ́mọ, kí n fi solúfi mọ́, because ọ̀gbẹ́ni Ọ̀yọ́ Legacies ìyá màá bá yín fi sójú wòran yín nínú ọ̀rọ̀ tó sọ bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn. Ó ta sí mi o. Ó ní Ọ̀yọ́ State was created in 1976 and the time of the creation of Osun State between 1976 and today, can all these boys, including their awikatikati, name five major towns, bearded crowns, traditional rulers that the traditional ruler of Ife gave crowns to? Tẹ́ fẹ́ parí ìjà lóòótọ́. Their noises are just politics. The late Aláàfin Ọba Lámídì Ọláyíwọlá Aláàfin Ọ̀yọ́ Adéyẹmí the Third said politics brought out the Ọọ̀ni. Ẹ dẹ̀ fẹ́ parí ìjà, ẹ dẹ̀ ti parí ìjà àbí? Irú ìjà wa lè wá parí o? Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu Ọ̀yọ́ Legacy o. Bí agbẹnusọ lòun náà fẹ́ẹ́ fi rẹ̀ sí fún Aláàfin lóye tá à ń tanra, why are we deceiving ourselves? Lóye tá à ń pretend bí ẹni pé nǹkan normal tí nǹkan ọ̀dẹ̀ normal. Ohun tí ò yé ọ̀gbẹ́ni Ọ̀yọ́ Legacy ni pé ibi tá a bá mọ̀lúdé là á kìlù mọ́.
Mi láǹfààní àti sọ fún ọ pé ọ̀pọ̀ ọba aládé, ọba ò ṣẹ̀ṣẹ̀ gbé adé léèyàn lórí mọ́ ni. Ìwúyè ìsìn ló ti yàtọ̀, tó jẹ́ wípé ọba ó ti dé adé wọ ààfin. Láyé àtijọ́ kò kí ń rí bẹ́ẹ̀ o. Orí ògbófo lọ́ba máa dé jáde lọ́jọ́ ọ̀gbadé. Ayẹyẹ ìgbadé máa ń wà, kì í ṣe ìwúyè. Ìwúyè lẹ́ ń ṣe nísìnyí. We are testimony to that because a rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, kì í ṣe inú fíìmù. Ọ̀pọ̀lọpọ̀ ọba ni Ọọ̀ni dé adé lé lórí. I was there lọ́dún 1992 ńgbà tí Ọọ̀ni àná, His Imperial Majesty Ọba Okùn Adé Síjú Adé Olúbùṣe the Second, ẹbí tí kí mọ́ pèrè, tó gbé adé sórí His Royal Majesty Ọba Adédòkun Adégòkè Àrẹ̀mú Akúnrálẹ̀dóyè the Second, Apẹ̀tùmọ̀dù tìlú Ìpẹ̀tùmọ̀dù. I was there. I was there nígbà tí wọ́n gbé adé lórí Sàlú Ẹ̀dún Àbọ̀n, Ọba Elijah, n fẹ́ sí orúkọ yẹn o, òsídà Ọba Elijah ọmọ Ọmọlóye. Mo dẹ̀ wá ń bẹ́ ńgbà tí wọ́n ń gbé adé lérí Olúmọ̀rọ̀, Ọba kìnnìkan Adéníyì, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ọ̀rẹ́ mi, tí Ọọ̀ni wá gbádé, Ọọ̀ni ni máa ń gbé adé lórí ọba nípínlẹ̀ Ọ̀ṣun nígbà náà, kó tó dìgbà táwọn governor take over pàṣẹ. N táwọn gómìnà máa ń mú wá ń gbà yẹn ní ọ̀pá àṣẹ. Ìta gbangba ni a ti dé adé sórí ọba. Èmi wà ń bẹ̀, orí ògbófo ni ọba máa dé wá. Wọ́n sì fi ewé àkókò, wọ́n sì kí ewé àkókò bọ abẹ́ orí ògbófo yẹn. Wọ́n sì gbé adé dání. Ẹ̀yìn ìlú, ṣé ká dé? Wọ́n ní adé, wọ́n á dé sórí orí ògbófo yẹn. Bẹ́ẹ̀ náà ni, kì í ṣe pọ́n máa sí orí ògbófo yẹn kúrò mẹ́. So ọ̀rẹ́ mi, Ọ̀yọ́ Legacies, ibi abámọ̀lúdé làákìlú mọ́ o, ò ríran jọ̀yọ́ lọ. Ọmọ pálárìn kiri la wa, onírìn àrè la wa. Onírìn àrè ó ṣàgbà, ó sọ̀gá wa, ó sọ̀gá wa alákọ̀wé ńgbà míì. Onírìn àrè ni wa. Ìwọ rò pé ìwọ nìkan ló ò rí ìrírí kankan o, torí ìrírí rí ọ̀kọjá Ọ̀yọ́. Ìwé kọ́ ni gbogbo nǹkan, ìwé pẹ̀lú ni, ìwé kọ́ ni gbogbo nǹkan. So ńgbà tó wá sọ pé the late Aláàfin Ọba Lámídì Ọláyíwọlá Adéyẹmí the Third said politics brought Ọọ̀ni, brought out the Ọọ̀ni. Ẹ̀dẹ̀ lẹ́yìn parí ìjà, oríṣiríṣi nǹkan ló sọ ibí yìí. Ó ní Lamba Ife fashion of Odùduwà history that he fell from the sky and created the world. Àwọn irọ́ labis and awí kátikàti. Èmi ní bá wí o. Nínú eléyìí, ó ní Ọ̀rànyàn ni Aláàfin àkọ́kọ́. Ọ̀rànyàn ló bí Àjàká, ló bí Ṣàngó. Ṣàngó ni Aláàfin, Aláàfin ni Ṣàngó. Àwọn ọba ńlá wọn ò tó sọ wípé àwọn làwọn bí Aláàfin. Àkànní, ìwọ la rí báwí. Ìwọ tó gba ya wọn, tó gbà ya wọn, ìwọ la rí báwí. Tó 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 K1 sabi sing o. Ó gbé píṣọ ọba Ọ̀wọ́ Adé síbẹ̀. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tẹjọ ká nítorí àwíjàre kí tó tán lẹ́nu. Ẹ jẹ́ ń lọ kí n tó padà wá. Béèyàn ọba lọ kì í dé. Mo gbàdúrà, ojú yín ò ní fọ́, etí yín ò ní di. Àmọ́ wá, àmọ́ bá yín. Ikú ìpẹta lójú ràn, wàhálà àti ìdààmú ó kéré ó tóbi kò ní mọ̀ ẹ̀dẹ́ yín. Ntẹ́ ẹ̀ fi ní wò mí, ntẹ́ àfi ní láǹfààní àti gbọ́ra wa, Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Ọlọ́run dẹ́mi wá sí àágùn lẹ́mìí. Ọlọ́run ní ṣe wá lẹ́lẹ́mìí kúkúrú lágbára Ọlọ́run. I love you so much. Mo mọ rírì yín o. I appreciate all of you because without you, no Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò. Mo mọ rírì yín gan. Ẹ like, ẹ follow page mi lórí Facebook. Ẹ bá ń gbìyànjú láti share program yìí kó lè débi tó yẹ kó dé. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrì òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrì òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ̀mẹ́nẹ̀. Àjùwàṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.